Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ṣàlàáfíà ni mo bá yín, ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí èmi On Point by Two ṣe wà lẹ́nìí. Please continue to subscribe and God will continue to bless you. Hey, hey. Ó ga o, kí la fẹ́ sọ̀rọ̀ yìí sí? Ẹ bá wa mú wọn so. Àwọn wèrè aláṣọ, ẹ bá wa mú wọn so. Ní very very remote place tí mo wà ní àdúgbò tá a wà yìí, tí mo sọ fún pé side náà tí mo wà ní ìròyìn kan ẹ̀jẹ̀ tó ń kàn wá lọ́wọ́, just like bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Mo ti sọ pé mi ní sọ nípa ẹ̀ mọ́ o. Mo ti sọ pé ibi tí mo sọ dé gẹ́, ó tó gẹ́ lórí ti Bàbá Ìjẹ̀ṣà. Ibi tí mo sọ dé gẹ́, in fact, a ti sọ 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 sọ, wọ́n ti fẹ́ mọ, àwọn kan ti fẹ́ mọ sọ pé à ń take side tó. Èyí tó tún kọ́, ta tún gbọ́ wọn ló ti ṣẹlẹ̀ bí ó ti tó like some times ago ní ìsìn. Èmi ẹ̀ṣẹ̀ ń gbọ́ nígbà tí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yìí tó ṣẹlẹ̀, àwọn kan tó wá ń gbé story jáde kún mọ́. Wọ́n ní ṣàdédé ni ìyá àti bàbá wọ́n wà nínú ilé. Ẹ mọ̀ kí bí weekend báyìí, bàbá wà nílé, wọ́n ti ọmọ wẹ̀, wọ́n ti múra fọ́mọ, wọ́n bá ní kó lọ mọ́ ṣeré, wọ́n ní kó lọ mọ́ ṣeré ní ọ̀dọ̀ neighbor. Àwọn fi gbọ́dọ̀ neighbor ni ọmọ lọ. Àwọn ọkọ àti ìyàwó náà, àwọn wà nínú ilé wọn, àwọn náà gbádùn ara tara wọn. Maybe ọmọ ṣe rìn lọ nìyẹn. Bí wọ́n ṣe mú ọmọ yìí, bí wọ́n ṣe mú lọ ibi uncompleted building lélẹ̀, wọ́n ṣe mú wọ́n ṣe ní wọ́n ṣe mú ọmọ yẹn lọ sí uncompleted building. Ìgbà tí wọ́n máa ṣe investigation, wọ́n ti molest ọmọ yìí anyhow, wọ́n ti molest ọmọ yìí. Mo rò pé bí tọmọ yìí tí wọ́n ti molest, tó fẹ́ kọ́ ọmọ yìí pariwo, wọ́n mú ọwọ́ wọn bí wọ́n fi bò ó nímú. Ọmọ yẹn ṣáà dákẹ́ síbẹ̀, ọmọ yẹn dákẹ́ síbẹ̀. Ìyá àti bàbá wọ́n wà, wọ́n wá ọmọ, wọ́n wá ọmọ, wọ́n wá títí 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 tí wọ́n fi wá débi uncompleted building ni wọ́n rí tí wọ́n ti ṣe ọmọ yìí yàmàyàmà, báṣubàṣu. Wọ́n ní wọn ò ní direct sí hospital, wọ́n ti lọ, wọ́n ti mọ nǹkan tó ṣe ọmọ yẹn, ọmọ yẹn ti kú. Àmọ́ wọ́n padà wá gbé lọ hospital náà ni wọ́n wá find out pé wọ́n ti molest ẹ̀, wọ́n ti ṣe àrùmọ́. Wọ́n rí kíní ọmọ ọkùnrin, ọmọ tá à ń wì, ọmọ 4 years, ọmọ 4 years ó ní wọ́n pè, ọmọ 4 years. Mo sọ pé mi ní sọ ti Bàbá Ìjẹ̀ṣà mọ́, ṣó yé yín? Èmi, fídíò tí mo ṣe last tí mo sọ pé wọ́n máa release Bàbá Ìjẹ̀ṣà, èmi ò sọ wípé mo support nǹkan tí bàbá yẹn ṣe. In fact, mi mo hate kan tó ṣe till death, mi ò support nǹkan tí mo kàn sọ ni pé àwọn èèyàn ń pariwo kí wọ́n lọ mú mọ́ nǹkan evidence tá a máa fi tame bàbá yìí down, tá a fi rí bàbá yìí ò jáde, kódà kó tiẹ̀ mọ́ rí breathing air ó lè mí sọ. Àmọ́ evidence tó wà before us, evidence tó jẹ́ pé wọ́n ó bail ẹ̀ ni. Bí mo ṣe sọ̀rọ̀ yìí gan, wọ́n ní wọ́n ti bail, àmọ́ torí pé ọ̀rọ̀ tó wà lẹ̀ wò fẹ́ kó jáde sórí eyín, nítorí pé bí ọ̀rọ̀ yẹn ṣe wáyé, ṣíṣe ni wọ́n sọ wípé ṣíṣe ni wọ́n arrange fún attempt of defilement, which is bailable, torí àwọn èèyàn kan understand gbogbo bó ṣe ń lọ ní ti Bàbá Ìjẹ̀ṣà. Story tí mo tún sọ yìí, ọ̀nà jẹ́ kó tún padà wá sí Bàbá Ìjẹ̀ṣà, torí ọ̀rọ̀ náà ó tiẹ̀ di Bàbá Ìjẹ̀ṣà gan, ó difficult fún mi láti write off kí n tó wá tún gbọ́ another worse again. Ẹ dákun, àwọn tó ń ṣerú ẹ̀, bá wa mú wọn so. Ẹ̀yin èèyàn, bá wa mú wọn so, ẹ bá wa mú wọn so. Mi wá ní dákẹ́kún mọ́, màá tún tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tí mo sọ táwọn èèyàn kan sọ pé kò yẹ kí n sọ bẹ́ẹ̀, pé mo ní wọ́n release Bàbá Ìjẹ̀ṣà. Wọ́n release Bàbá Ìjẹ̀ṣà in the case that ọ̀rọ̀ tí wọ́n mú, ọ̀rọ̀ case tó wà before us kò tí ì mú Bàbá Ìjẹ̀ṣà dáadáa. Àwọn kan sọ pé ṣé torí pé mo fẹ́ kí wọ́n kí ṣé evidence yẹn ò tí ì tó? Rárá, ìyìn sọ pé evidence yẹn ò tó. Mistake ni wọ́n ṣe ni pé kí ló dé tí wọ́n fi bò ó náà lákọ̀ọ́kọ́? Wọ́n wá risk life ọmọ yẹn, wọ́n wá risk life ọmọ yẹn again pé kó wá ṣe another attempt, another one. Ẹ dákun, ẹ̀yin èèyàn tẹ̀tí ẹ̀ ń gbọ́rọ̀ yìí láti jọ yìí, níbo lọmọ yẹn wà nísìn gan? Nobody is talking about the girl. Is the girl in psychiatric home now? Ṣé girl yẹn wà ní correction home nísìn? Because I don't know bẹ́ẹ̀ ṣe máa repair ọmọ yẹn. I don't know, I don't know. Ṣé irú ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ káwọn èèyàn lọ múra dáadáa. Àìjẹ́ bẹ́ẹ̀, Princess náà rojọ́ o, Princess náà rojọ́. Ẹ jẹ́ kí àwọn child abuse human rights, wọ́n ṣe ń pè wọ́n, ẹ jẹ́ kí wọ́n jáde sọ̀rọ̀ yìí. Wọ́n máa béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ló dé tó fi lo ọmọ yẹn fún bait, kí ló tó fi lo ọmọ yẹn, kí ló dé tó yẹ fi confront bàbá yẹn, kí gbogbo èèyàn mọ̀ pé bàbá yẹn iṣẹ́ rẹ̀ nìyẹn. Ká wá mọ̀ wá evidence, Ká mọ wá evidence. Kò nídìí pé kí wọ́n tún bring ọmọ yìí into the picture. Yìí náà rí báwọn èèyàn, àwọn olóyìnbó kan ṣe ń sọ láìpẹ́ yìí. Kò nídìí kí wọ́n tún bring ọmọ yìí sí picture. Nísìn, I am a mother, I am a mother, and this, let's say this is my child. This is not my child, this is my purse, you understand? And let's say this is my child. Ọmọ mi wá bá mi, ó wá ní mo wá ṣàfọ̀rọ̀wọ́ wa lẹ́nu wò, nítorí bọ́mọ mi ṣe ń rìn yamayama. Ọmọ mi wá confide in me pé, "Mummy, that man ló ṣèkà fún mi." As a mother, ṣé mi ní máa gbọ̀n? Ṣé mi ní máa gbọ̀n? Mo wá ní mo fẹ́ mú ọmọ yẹn. Èmi mọ̀mọ́ ọmọ, ẹ̀yin tèmi tẹ́ jẹ́ ìyá, ẹ mọ̀ feel mi mo ṣe ń sọ̀rọ̀ yìí, torí ẹ̀yin kan ẹ rojọ́ lórí ọ̀rọ̀ yìí o, ẹ rojọ́ lórí ọ̀rọ̀ yìí o. Kí n wá pe ọmọ mi, kí n wá ní ọmọ mi, nítorí ọ̀rọ̀ tí girl tí wọ́n rape yẹn, ó sì ń dùn mí lọ́wọ́lọ́wọ́. Mo fi jáde wá sí fídíò yìí fún wọn tí wọ́n rape, tí wọ́n pọ̀ ọmọ kékeré, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ sórí yẹn nísìn. Àwa tún kọ́ pa bàtà sọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà lágbọ́rọ̀ ẹ̀yẹn lágbọ́ yẹn kú mọ́ o. Ẹ́ nísìn, ọmọ mi wá lélẹ̀, ọmọ mi kọ́ post, ọmọ Ọlọ́run ṣe post ọmọ mi ò bẹ̀ mo ṣe for example, I cannot even bring my child to come and represent this thing now, this story. I can't. Mi lè mọ ọmọ mi wá nísìn pé kí wá represent this story, drama yìí. Ọmọ mi wá sọ fún mi pé, "Mummy o, báyìí báyìí o." Mo wá ní kọ́ ọmọ mi kú mọ́ kó tún wá face. Definitely, before I go there, mi lè ní kọ́ ọmọ mi wá face drama yẹn again. Mi lè ní kọ́ ọmọ mi wá face yẹ because I be scared. What if something goes wrong again? Tó yé yín? So nísìnyí báyìí, ìdí wọn fi sọ pé ẹ lọ sọ fún Princess lọ́wọ́lọ́wọ́ náà pé táwọn human rights bá gbá ọ̀rọ̀ yẹn mú, òun náà rojọ́, òun náà rojọ́. Ẹ mọ conspiracy of kinní kan, of attempt of ìbálòpọ̀ by force, òun náà máa rojọ́ rẹ̀, ó máa rojọ́ ẹ̀. Then even sef, àwọn CCTV yẹn náà, yes, àwọn CCTV, mi fẹ́ mọ́nu ọ̀rọ̀ yìí mọ́, àmọ́ torí ọ̀rọ̀ ọmọ tí wọ́n ṣẹ̀ sọ fún mi, mo tún padà wá. Ìyẹn èèyàn mi, ẹ má bínú. Àwọn CCTV gan tí wọ́n wá mount camera yẹn, àwọn náà wọ́n need láti question wọn. Human rights, ẹ̀yin náà need láti question àwọn CCTV yẹn. A direct nǹkan, a direct nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà, a change lane ẹ̀ o. Ṣó yé yín? A change it. You are still on that same topic. Bàbá Ìjẹ̀ṣà, nǹkan tó ṣe ó wrong. Kí wọ́n má jẹ́ kó jáde. Mo stand like that. Ẹ má jẹ́ kó jáde. Èyí tí mo ṣe ń jọ yẹn, èmi ń sọ fún yín pé in case tẹ́ bá rí, ẹ mọ́ surprise, nítorí pé evidence yóò tí tó ní èmi o. Ẹ má jẹ́ ó jáde. Tó yé yín? Because ó máa dẹ́rù bàyàn. Nísìnyí báyìí yìí, àwọn tó mount camera yẹn náà, kán wá sọ fáwọn tó mount camera yẹn pé a fẹ́ fi catch èèyàn kan, wèrè aláṣọ tó mọ̀ sí ọmọ kéékèèké, a fẹ́ fi tame ẹ̀. Ẹ̀yin camera náà, ẹ̀yin náà ẹ wá fún wọn ní consent yẹn náà, àbí ẹ fún wọn ní consent yẹn, ẹ̀yin náà wá sọ wípé ẹ lúgọ̀ọ́. Ó yẹ kí wọ́n yọjọ́ kó gbogbo yín kẹ wá answer pé ẹ̀yin náà, conspiracy to attempting of defilement of minor. Ó yẹ kí ẹ wá answer question yẹn náà, ẹ̀yin náà. Ṣó yé yín? Abiyamọ, abiyamọ tòótọ́, abiyamọ gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ọmọ mi sọ kínní fún mi, mo wá ní kọ́ ọmọ mi tún wá fèsì wàhálà yìí again. Ọmọ yẹn ti ó ti ó ti ó ti ó ti gbàgbé rẹ̀. Ọmọ yẹn ti gbàgbé rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ tún wá bring ọmọ yẹn back into this ugly picture. Wọ́n wá rough ẹ̀, wọ́n wá rough ẹ̀, wọ́n wá rough ẹ̀. Ẹ dákun, ẹ̀yin tèèyàn tẹ́ ẹ̀ ń rojọ́ káàkiri, ibo lọmọ yẹn wà ní ìsìn báyìí? Kí ni feelings ọmọ yẹn báyìí? Ṣé ẹ ti orientate bẹ́ẹ̀ ṣe orientate ẹ̀ láti wá ṣe drama pé ẹ fẹ́ mú bàbá yẹn? Torí èmi nígbàgbọ́ pé wọ́n ti wá sọ fọ́mọ yẹn, wọ́n ti máa sọ fọ́mọ yẹn pé a fẹ́ mú bàbá yìí. Yes, mo ní gbàgbọ́ yẹn, èmi nígbàgbọ́ yẹn. Èmi ò sọ pé 100%. Èmi nígbàgbọ́ yẹn pé wọ́n ti sọ fún ọmọ yẹn pé kó wá ṣe kinní yìí. Ṣó yé yín? Ẹ dákun, even at that, ṣé báwo ló ti fẹ́ mọ bẹ̀rẹ̀ gé? Ọmọ ti gbàgbé tẹ́lẹ̀. Báwo ló ti fẹ́ mọ bẹ̀rẹ̀ kúmọ́ láti fẹ́ mọ tó mọ ronú gbogbo nonsense tí bàbá yẹn ṣe níjọ́ yẹn? Torí a lè sọ pé àfi tá orí wo ò bá pé là á sọ pé bàbá yẹn ò ṣe é lóòótọ́. Torí gbogbo bí wọ́n ṣe sọ, bí wọ́n ṣe sọ, àwọn òdì pé wọ́n mú fídíò wá o. Ṣó yé yín? Àní pé fídíò wá bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ girl yẹn, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ girl yẹn. Ẹ rí gbogbo nǹkan tá à ń sọ yìí pé ẹ rí pé ẹni báyìí ti sọ ọ̀rọ̀ báyìí rí, ẹni báyìí ti sọ bẹ́ẹ̀ rí. Nítorí nísìnyí báyìí, àjòkó nísìnyí báyìí, àwọn èèyàn mi ò tún wá mọ́, nítorí pé wọ́n ti pa ti fẹnu sí ọ̀rọ̀ yìí, wọ́n ti wá mọ́ gbé sórí bá wa, wọ́n ti wá gbé sórí bá wa. Tẹ́ bá ti fẹ́ kí n sọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà mọ́, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ má sọ sórí defilement fún mi mọ́. Ẹ má sọ fún mi mọ́ pé wọ́n bá ọmọ sùn ní tipátipá. Ẹ má sọ fún mi mọ́, torí èyí tí wọ́n á mọ sọ́kún mọ́, torí ọ̀rọ̀ náà ó difficult fún mi láti forget, ó difficult fún mi láti forget. Abiyamọ èmi tí mo bímọ mi, Mi ní sọ pé kọ́mọ mi tún wá ṣe drama míì fún bàbá kan, wèrè aláṣọ, kó tún wá mọ fọwọ́ kàn ó wọ́, ó look somehow, ó dàbí kí n kú, kíyàn kú bí kí kó gẹ́rígẹ́rí ni, bí gẹ́rígẹ́rí ni. A ní a tún wá fẹ́ sọ, a fẹ́ mú bàbá yìí, ẹ wá fẹ́ lu ọmọ ẹ̀kọ́. Àwọn kan tí ń bá wọn fà á lábẹ́lẹ̀, wọ́n bá wọn fà á dáadáa o. Nítorí náà, ẹ lọ mú ẹnu yín. Òótọ́ ọ̀rọ̀ la wá fẹ́. A ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òótọ́ ọ̀rọ̀ ló kù tẹ́ sọ nínú ọ̀rọ̀ yìí. Òótọ́ ọ̀rọ̀ tí possibility bá wà pé ti tẹ́lẹ̀, evidence tẹ́lẹ̀ bá wà nílẹ̀, ẹ mú jáde, ẹ mú jáde. Ẹ̀yin tó kù náà, ẹ mú jáde. Ṣó yé yín? Ẹ mú jáde. Ṣé ẹ mọ̀ pé Nàìjíríà la wà, kì í ṣe ìlú aláwọ̀ funfun? Ìlú aláwọ̀ funfun, wọ́n ní wọ́n mú pamọ́, wọ́n mú sí correction house kan. Eléyìí, law ni wọ́n tẹ̀lé. Tó bá ti rí pé law tí wọ́n tẹ̀lé yẹn ó jọ wọ́n pé kí wọ́n fi bàbá yẹn lẹ̀, wọ́n fi lẹ̀ lẹ̀. Wọ́n fi onímọ̀ sọ fún yín pé ẹ lọ wá more reason tí bàbá yóò fi ní jáde. A ti rí lóòótọ́, a rí, a rí, a rí, àmọ́ tí bàbá yóò tẹ̀ fi ní rí breathing air kankan, òun ni mo sọ fún yín. Then ẹ jẹ́ ká wá rò ó, ẹ jẹ́ ká wá rò ó. Ẹ̀yin èèyàn, ẹ ṣe dáadáa. Gbogbo àwọn tó ń kígbe yìí náà, ẹlẹ́ṣẹ̀ ni wọ́n o, ẹlẹ́ṣẹ̀ ni wọ́n o. Àwọn náà, bàbá ńlá, bàbá ńlá nǹkan tí mi gbọ́dọ̀ sọ ní, bàbá ńlá nǹkan tí mi gbọ́dọ̀ sọ ní. Èmi mo sọ pé mi ní sọ̀rọ̀ yẹn mọ́, àmọ́ nínú àsọ̀rọ̀ àti má ti tún rí anything nípa ẹ̀, màá tún wá again, màá tún wá again. Ẹ̀yin ṣèkàṣèkà, ẹ̀yin wèrè aláṣọ, ẹ lọ tọwọ́ aṣọ yín bolẹ̀. Ẹ̀yin mọ́mí náà tún wà o. Ẹ̀yin tó yẹ pé ọmọ kékeré lẹ mọ́ ń gbádùn, ẹ gbádùn àgbàlagbà. Àwọn ìyàwó yín nílé mọ́, ìdí wọn ti fẹ̀ fún yín, ẹ gbádùn ìyàwó yín mọ́. Àfàwọn ọmọ kéékèèké, ẹ lọ tọwọ́ rẹ̀ báṣọ, ẹ lọ tọwọ́ ẹ̀ báṣọ. In fact, yes, ẹ lọ tọwọ́ rẹ̀ báṣọ. Ọmọ tó bá ti wọ 18 years, tá a bá gbá ẹ̀yìn mú, tá a bá gbá ẹnìkan mú pẹ̀lú rẹ̀, eléyìí ó pọ̀ jù. Ẹ imagine, wọ́n dẹ̀ ọmọ 4 years, ọmọ 4 years, wọ́n dẹ̀ tán lọ sí uncompleted building, wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n dẹ̀ suffocate ẹ̀ pé kọ́ ọmọ yẹn mọ́. From the report, wọ́n sọ pé wọ́n suffocate ẹ̀ ní bí wọ́n ṣe sọ. Wọ́n suffocate ọmọ eléyìí ní tá a ti ń gbọ́ yìí o, a ti ń gbọ́ lélẹ̀. Ọ̀dọ́ ẹ mọ̀ pé àwọn abẹ́lé ni wọ́n, wọn ò ní kígbe síta. Abá bí ṣe sọ yìí gan, bí ṣe sọ yìí gan báyìí, èèyàn tó sọ fún mi gan, ó ní gbọ́dọ̀ dárúkọ talkless pé ká wá lọ sọ fún àwọn, ká wá lọ ní ká lọ pe àwọn ìyá àti bàbá yẹn jáde. Mẹ́wàá ń ṣẹlẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀ Nàìjíríà. Kọ́lọ́un ṣàánú fún wa. Although nobody support it, but ṣé law yẹn fìdí rẹ̀ múlẹ̀ dáadáa pé ṣíṣe ni kí wọ́n pa èèyàn náà bí wọ́n ṣe sọ nílùú Haúsá yẹn, pé ṣé pé kí wọ́n castrate èèyàn náà, àbí kí wọ́n ṣe, ṣé wọ́n mú mọ́lẹ̀, ṣé wọ́n carry it out? Tó bá ṣe bẹ́ẹ̀, ṣé kò yẹ kí wọ́n investigate irú ọkùnrin báyìí, irú ọkùnrin tó suffocate ọmọ yìí, kí wọ́n wá ibi tó wà, kí wọ́n mú, kí wọ́n lọ ṣe surgical, what surgical tí wọ́n fẹ́ ṣe fún un? It's very painful, it's very painful. Ó better ẹ̀yin tẹ̀ ń kígbe yẹn, ẹ lọ wá more evidence wá kí bàbá Ìjẹ̀ṣà kó mọ̀ jáde síta. Ẹ lọ wá more evidence wá. This is sick, this is sick, this society is very very sick. Ṣó yé yín bẹ́ẹ̀? So this is On Point by Two, using my words for others. Bye. Gbogbo ẹ tẹ́ ẹ ṣì mí gbọ́, ẹ mọ́ ṣì mí gbọ́. Nǹkan tí mo sọ fún yín tẹ́ ẹ ṣì mí gbọ́ lánàá òun ni pé ẹ dákun, ẹ lọ wá mọ́ kíní wá tá à ní fi jẹ́ kí bàbá yẹn jáde, tá à ní fi jẹ́ kó jáde. Ní mo èmi ẹni mò ń brag, ìyọ̀rọ̀ brag kọ́ if you sọ ẹnu bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.